Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.
Igi ńlá bíbò jí kẹrin kẹsẹ̀, àdá ńlá bẹ́ẹ̀ kú dìdì. Tó bá jẹ́ yá lásì àrìsà. Ọní ọba wíwo lọ́hùn bí àrọ̀ ni. Àjíkí èrè. Omi gbọ́dọ̀. Ọyọ́mọyọ́mọ ń tẹ̀ díẹ̀. Àbáwọn wí tí bá wọn débẹ̀. Arígbá ńlá buwọ́ alágbàlá àdéwúrẹ́. Pé ó ní ẹ̀rù jẹ̀jẹ̀. Tó bá jẹ́.
Kábíyèsí Adéyẹyè Ògúnwùsì Adéfẹ́. Adébísí Ògúnwùsì bàbá o. Kábíyèsí. Kábíyèsí Adéyẹyè ní ìtàn Adéfẹ́. Adéyẹyè kábíyèsí, kábíyèsí.
Wọ́n fẹsẹ̀ rìn nínú mọ́tò náà wà o. Nínú mọ́tò náà wà wọn kankan mọ́ yìí.
Ẹni pé ń lọ. Ọmọ òkú yẹn ní first time tí máa wà lórí. Ajé mi sọ. Ẹ kò pọ̀ mọ́. Ní ọ̀sẹ̀ ẹ̀rí ṣọ́ọ̀ṣì wọ́n mọ̀ ẹ̀. Ìjọba tó wọ́n ní mọ́tò owó mi. Ọ̀gá mi. Ẹni tó yẹ ní òjò.
Oríta ẹ̀ gángan la wà ìwà ló máa fọ́n.
Mo kí ẹ̀yin bàbá àti ẹ̀yin màmá wa tẹ́ wà nílé. Orúkọ mi ni Olóyè Sulaiman Oyèbánjí Àrẹ̀mú, ọmọ Ayílára tí gbogbo èèyàn mọ̀ sí Ajóbíewé. A wá sí ìlú Ilé Ifẹ̀, ìṣẹ̀dálẹ̀ Yorùbá, orírun gbogbo Yorùbá. A wá ṣe ọdún ajé. Ajé á wọlé wa o, ajé á bá wa gbé, á bá wa rìn, á bá wa jẹ. Lẹ́nìí náà, a ti lọ sí ibi tí wọ́n ti ń ṣe àdìrẹ lóríṣiríṣi tó jẹ́ tìbílẹ̀. Àdìrẹ àwa ọmọ Yorùbá, àwa ọmọ kóòtù òjìrè. Àsìkò kábíyèsí ọba Babátúndé Adéyẹyè Ògúnwùsì ẹni ìtàn Ọ̀jájá Àkàndé, ọba fìdí ọ̀tẹ̀ janlẹ̀, ọba tó já dọ́là, tó já náírà, tó já pounds, tó já sterling, tó já dọ́tmà, tó já euro. Ọ̀gá o, àsìkò rẹ̀ ó ń tù á lára o. Kọ́lọ́ ń jẹ́ kó máa tu gbogbo Yorùbá lára. Mo dúpẹ́ lọ́wọ́ kábíyèsí, à ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Bàbá wa kábíyèsí Ọ̀jájá, ẹ̀ ní kánjú kú, ẹ̀ ní ṣàìsàn o. Ikú òjijì ò ní payé o. Ẹ̀ ní ṣubú ara, ẹ̀ ní ṣubú ẹ̀mí. Àjọsọdún ni àjọṣe mi ìtòwó tọmọ ta ní kúbalẹ̀ ọ̀rọ̀. Ọ̀jájá ọba, Ọ̀jájá ọba Ògúnwùsì ńlẹ́, ọba fi tí ọ̀tẹ̀ jálẹ̀, òkọ́lé òtútù kọ́tọ̀ rìnrìn, ọba tó kọ́lé ọyẹ, tó kọ́ tó ru, òkọ́ tó yò, òkọ́ tó dá, ọmọ Ògúnwùsì. Kábíyèsí adé lẹ́ni ọkọ̀ Naomi ọba ní ṣe kábíyèsí ọba Ògúnwùsì Ọ̀jájá, ọba fìdí ọ̀tẹ̀ jọlẹ̀. Ọmọ pé ọ̀pá nílé ìyá rẹ̀, ọ̀pá ní pépọ̀, ọ̀pá ní pẹja. Níjọ́ ọ̀pá ti ń dẹ́rù bà mí, níjọ́ tí wo tó ti wọnú òṣò tí òdìdí pé Yorùbá sínú ilé ọ̀pá mórí bá lọ́dọ̀ bàbá mi Ọ̀jájá ọba fìdí ọ̀tẹ̀ jọlẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was.